Ẹ káàbọ̀, tá lè béèrè? Tá lè béèrè?
Olúwatóyìn ọmọ Àṣàkẹ́.
Ẹ mọ̀ mi délédélé ni.
Wò mí sórí, bí ìyá wa bá ti lè fojú kànyàn báyìí, gbogbo ohun tóluwa rí ó jẹ́ kó tó dénú ilé ayé yìí àti tí ó tún dà ń bọ̀ bá kó nu ilé ayé yìí tán, gbogbo rẹ̀ níyà wa ti mọ.
Bẹ́ẹ̀ ni.
Ebi ìwọ ni igbákejì olùtúsílẹ̀ tẹ́ ẹ sọ di olórí yín níbi tá a wà yìí.
Bẹ́ẹ̀ ni mà.
Wá gbé aago rẹ ní ìsìn, kọ́ ọ pé a fẹ́ rí, nítorí pé mo mọ̀ pé kò sí níbí, ilé ló wà.
Ṣé ẹ ti pe aago wọn ni?
Ta ni ó pè é? Ìwọ náà lọ́ọ́ pè é, kọ́ ọ sọ fún yín pé àwọn àgbààgbà mẹ́ta tó mọ̀ díẹ̀ ta wọ́n dé bá a.